Ẹ kú dédé ìwòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. A ti sọ̀rọ̀ yìí nínú program, but torí pé ó èlòmíì ò kí ń lè gbọ́ program yẹn tán, ọ̀rọ̀ yẹn, and towards the end ni mo ṣe ní kí n mú wá. Kí la dẹ̀ sọ débẹ̀? Ẹ mo máa sọ̀rọ̀ yìí, mo dẹ̀ máa béèrè àwọn anticipated questions tí mo fi pa àwọn èèyàn máa béèrè, mo dẹ̀ máa dáhùn ẹ̀. And àwọn tí kò ń ṣe dandan ní kẹ́ gbà kò dẹ̀, mo mọ̀ pé àwọn tó máa sọ̀rọ̀ tó máa bú mi, mi ò kí ẹ̀. I will continue to say the truth. Tó bá wù yìí kẹ́ bú mi, kò tiẹ̀ ṣe nǹkan kan lára mi. Àmọ́ nǹkan tẹ́ ẹ̀ fi ní bú mi mọ́, Olódùmarè ò ní jẹ́ kí n rí, torí níjọ́ tí mi bá rọ̀rọ̀ sọ mọ́, ẹ̀ ní rí ìbúbu mọ́. Níjọ́ téèyàn ò bá dẹ̀ rọ̀rọ̀ sọ mọ́, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. So Olódùmarè ò ní jẹ́ kí n rí nǹkan tẹ́ ẹ̀ fi ní bú mi mọ́. A sọ̀rọ̀ lórí fóònù wípé kóbìnrin má máa suspect, pé suspicion ò dáa. Ó pé ọkọ, ọkọ ò lè gbé call níbi tó wà, kò ń ṣe telephone attendant. Ó ti bẹ̀rẹ̀ sí ní suspect, níbo ló wà? Ẹ kí ló tó gbé call mi? Mo ti ń pè ẹ́, ò ṣe gbá, ò ṣàwo. Mo wá sọ fún yín léni wípé kò ń ṣe gbogbo ìgbà lobìnrin ọkùnrin lè gbé call. Kò ń ṣe gbogbo ìgbà tí ọkùnrin bá wà níta lọkùnrin lè gbé call. Ọkùnrin lè wà ní àwọn ibì kan tí ò ti lè gbé call, either láti protect ìyàwó ẹ̀ àbí láti protect family ẹ̀, either láti má ba ayé family ẹ̀ fọ́dà jẹ́, láti má ba ayé family ẹ̀, àbáyé ọmọ ẹ̀, àbáyé ìyàwó, àbáyé family ẹ̀ jẹ́. Ọkùnrin lè má gbé call. Ẹni kì í ṣáàwò tí ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ Áfíríkà, ọkùnrin ló yẹ kó máa tọ́jú ilé. Àwọn obìnrin míì wà tó máa ń níjọkọ wọn lọ bọ̀. Obìnrin alálùbáríkà tó bá níjọkọ ẹ̀ lọ, kò ní tìtorí pọkọ wọn ò ní kó má tọ́jú, kó dẹ̀ ní lọ́wọ́, kó má lè tọ́jú àwọn ọmọ, kó má lè tọ́jú ọkọ. Tóbìnrin bá lálùbáríkà, tọ́lọ́run dẹ̀ bless ẹ̀ jọkọ lọ, ó yẹ kó lè ṣe. Bọ̀ ní gbogbo ìgbà tí obìnrin ò bá ní tí ò lè tọ́jú ilé, kò sẹ́ni tó máa blame obìnrin wípé kí ló dé tó tọ́jú ilé. Ọkùnrin làwọn èèyàn máa blame. And gẹ́gẹ́ bí integrity obìnrin àti pride obìnrin, obìnrin lè má lè fi ara ẹ̀ tí ò dẹ̀ lẹ́tọ̀ọ́ láti lọ fi ara ẹ̀ gba nǹkan lọ́wọ́ ọkùnrin tó bá ti marry. Ìyẹn tóbìnrin yẹn bá ti marry, obìnrin lè má lè dájú pé à ó like mi, ṣùgbọ́n mo fẹ́ ṣe kinní fún ẹ láti do ẹ, mo dẹ̀ máa sọ family ẹ̀ dọlọ́rọ̀. Obìnrin lè má lè ṣe torí pride àti integrity àti gẹ́gẹ́ àti bí ọ̀rọ̀ Ọlọ́run. But ọkùnrin tó fẹ́yàwó tí ò lè bọ́ ìyàwó ẹ̀, tó bá tó rí aláàánú, tó ti torí ìyàwó ẹ̀ tó ta láàánú nù, ìyàwó tó ti torí ta láàánú nù ló máa padà pè é lólórí burúkú tó ò bá lè bọ̀. Ọkùnrin tó fẹ́yàwó, àwọn èèyàn máa believe pé òun ló yẹ kó tọ́jú ìyàwó, kó tọ́jú ọmọ, kó tọ́jú ilé. Mo sọ fún yín pé olórí ẹbí comes with responsibilities. Ọkùnrin tó fẹ́yàwó sílé, tẹ́ ń gbé nínú yàrá kan, tó jẹ́ pé nínú yàrá kan yẹn náà á dìlẹ̀ fi rówó ilé san, tó jẹ́ pé landlord wá kanlẹ̀kùn mọ́ yín lórí, ẹ̀ ń jowó ilé oṣù 2, 3, tí wà táwọn ọmọ àti ìyá bá fẹ́ jáde, ẹ máa kóra yín sórí ọ̀kadà, gbogbo yín ẹ máa máa lọ, ẹ lówó àti wọ mọ́tò ọ̀kadà ni. Nígbà míì gan, owó bọ́ọ̀sì ẹlòmíì, ẹ fi ẹ wọ bọ́ọ̀sì débì kan, ẹ fẹsẹ̀ gbé yìí tó kù. Àṣírí yín ò bò. Ìyá ò bá bàbá tán nìyá ń wọ̀. Ọmọ gan ṣòkòtò ló máa ń wọ̀ tó bá dé láti school ní ọ̀sán, kò ní rí top tó máa wọlé lórí. Bàbá gan, bàtà ẹ ti jẹ débi pé ó ti fún ní k-leg àbí bow-leg, kò sí nǹkan kan. Ó wá rìn gbèrègbèrè, ó wá lọ pàdé obìnrin kan. Obìnrin yẹn wá wò pé, ah, wọ́n ọmọ ló dúró báyìí yẹn, ọkùnrin yẹn o. Ọkùnrin yẹn wá pàdé obìnrin kan tó jẹ́ àwọn olówó, àwọn ọlọ́lá, wọ́n pé, ah, ọwọ́ ọmọ ló dúró báyìí tó dùn báyìí. Ó wá ń gbé súnmọ́ ọkùnrin yẹn. Ọkùnrin yẹn wá ti torí pé òun níyàwó, ó ń flaunt wedding ring. Tó o bá tètè ya fara ẹ balẹ̀, kó máa kó ṣọ́ra bó ṣe máa kó fi ọgbọ́n ṣe tó ń flaunt wedding ring and everything, tó bá ṣe orí burúkú délẹ̀, ìyàwó tó fẹ́ sílé padà máa, ìyàwó tó ń tì torí sá fún obìnrin tó máa assist ẹ, ó máa padà pè é lólórí burúkú. Tí ọkùnrin bá jáde tó assist, tó rí obìnrin yẹn tó ń ṣe sí, tó ń fún ní nǹkan láti tọ́jú ilé ẹ̀, láti tọ́jú ara ẹ̀, àwọn obìnrin míì tó bá ti rí wedding ring lọ́wọ́ ọkùnrin míì, tó bá fẹ́ ràn án lọ́wọ́, wọ́n lè tìtorí ẹ̀kọ́ má ràn án lọ́wọ́ mọ́. So tí ọkùnrin bá tó bá fẹ́ gbọ́n, irú tó bá wà ní irú sàkání obìnrin yẹn, kò èèyàn lè expect kó ìyàwó ẹ, ìyàwó tó bá pè ẹ́ ń gbà yẹn, olórí burúkú ọkùnrin nìkan ló máa gbé, tó mọ̀ pé ebi ń pa ẹ́, ìyà ń jẹ yín, Ẹ ní nǹkan kan, ẹ ní lárí àtiwọ́ àtìyàwó ẹ ń fìyà ẹ ń mú nínú ìyà, ń jẹ nínú ìyà, àtọmọ gan, ẹ rówó school ọmọ san. Ó jàjà wá pàdé obìnrin kan tó ń ṣe sí ẹ, tó ń ràn ẹ lọ́wọ́, wá ń flaunt wedding ring. Ta ló ń yọ wedding ring tó bá ti fẹ́ dọ́dọ̀ obìnrin yẹn tó máa tọ́jú ẹ̀ sápò? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó dẹ̀ fẹ́, ẹ jẹ́ kí n sọ fún yín, bóyá either you like it or not, ní ayé láyé, ọkùnrin ló máa, obìnrin ló máa ń sábà ran ọkùnrin lọ́wọ́. Obìnrin ló máa ń sábà ran ọkùnrin lọ́wọ́. Ànígbà míì tí àwọn obìnrin bá fẹ́ ran ọkùnrin lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ò kí ń fẹ́ fẹ́ ọkùnrin yẹn, wọ́n kò fẹ́ dokan yọta ojú wọn kúrò ńbẹ̀ ni. Ìwọ ọkùnrin tí yà ń jẹ, tó ń jẹ ìyàwó ẹ̀, tó ń jẹ ọmọ ẹ̀, wàá wá sọ wípé nítorí wípé ìyàwó tó fi sílé tí kò sí nǹkan kan, tó jẹ́ pé ẹ̀yin méjèèjì jọ ń jìyà ni, ẹ kò rówó pátá, kò lè rówó change pátá, kò rówó tó ti irun òbò gan, ó ti kún débi wípé kò rówó tó máa fi ra Veet tó máa fi fá irun òbò, kò rówó tó máa fi ra nǹkan tó máa fi fá irun òbò, irun òbò ti kún bí irun bí inú bí igbó orúmọlẹ̀, pátá tó ń wọ̀ ti já, bra gan kò size ọyàn, ó máa ń gbọ́mọ pọ̀n ni, kò sówó, kò sí anything. Ó wá jàjà, ìwọ ọkùnrin wá jàjà pàdé obìnrin kan tó rọra ń fún ẹ ní change, tó fẹ́ da ẹ lọ́lá. Ó wá ní ẹ, ó wá ti wá ń gbé súnmọ́ ẹ, tó dẹ̀ mọ̀ pé eléyìí bó ṣe ń gbé súnmọ́ ẹ, tó bá gbé súnmọ́, kò ní ẹ fẹ́, ó kàn fẹ́ jí ẹ dó ni, ó kàn fẹ́ kó dóhun ni. Ọkàn ẹ̀ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ó kàn like ẹ gẹ́gẹ́ bí ọkùnrin, ó fẹ́ dó ẹ. Wà wá nítorí ìyàwó tó gbé sílé, ó fẹ́ máa flaunt wedding ring, ò ní do. Ó ti yẹ olórí burúkú tó bá do. Bó ṣe wà, bí irú àwọn obìnrin yẹn ṣe wà yẹn, wọn ò lè dó ẹ ju ẹ̀ẹ̀mejì lọ. Ẹ̀ẹ̀mejì yẹn, tó bá dẹ̀ dó ẹ, ó lè yí kádàrá ìgbésí ayé àtiwọ́ àtìyàwó ẹ àtàwọn ọmọ ẹ padà. Wọ́n lè dá ẹ lókoòwò tó jẹ́ wípé ó máa yí ìgbésí ayé kádàrá ẹ̀ dà, tó jẹ́ wípé wàá bọ́ lọ́wọ́ ìyà bẹ́ẹ̀ tó bá ti pinnu ìyà. Torí ọ̀pọ̀lọpọ̀ àní Ọlọ́run kan ló ń ṣàánú, àìmọye oríṣiríṣi lọ́lọ́run fi lè ṣàánú èèyàn. Tí obìnrin bá nífẹ̀ẹ́, tó pàdé irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, ọlọ́lá tó fẹ́ fún ẹ ní oil well, tí ìwọ dẹ̀ mú kun, tó yẹ pé yàrá kan lẹ̀ ń sùn, kò sí nǹkan kan, ó wá ní wípé torí ìyàwó tó nílé fẹ́ lọ máa flaunt ring lọ́wọ́ lójúwájú bàbá màmá aláyé tí ò ready láti fẹ́, tó kọ̀ fẹ́ dú ẹni, ó máa kú sínú òṣì tí àtiwọ́ àtìyàwó ẹni, àtẹ̀yìn àtìyàwó àtọmọ, òṣì ìyájọ́ máa jẹ yín pa ni. Torí opportunity láti survive, opportunity láti break even nìyẹn. Tá a bá máa sọ ń sìn àwọn kan tí olórí torí wọn ò pé wọ́n á ní gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà. Èyí tí ò wá dán kán tó dẹ̀ jẹ́ wúrà nǹkan, á ní gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà. Èwo wá ní wúrà nígbà tó róbìnrin tí ó tó? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ò fẹ́ fẹ́ ẹ, wọ́n kàn fẹ́ du ẹnìkan yọ tọ́jú wọn kúrò ńbẹ̀. Ta ló ń dó wọn láì lo condom bí òun ṣe wọ̀? Ta ló tó àwọn ọkùnrin tẹ̀dẹ̀ rí? Kò ṣe pé bí wọ́n máa lárùn lára, wọ́n máa clean pa ni. Wàá dẹ̀ ti mọ̀ wípé ìwọ gangan ọkùnrin mẹ́ta ni ẹ, wàá ti mọ̀ pé kò sí nǹkan kan lára wọn tó fẹ́ fi ṣe ẹ́. Wọ́n kàn fẹ́ yọ tójú ẹ̀ kúrò lára ẹ̀, kò fẹ́ yọ tójú wọn kúrò lára ẹ̀, kọ́kọ́ du ẹ̀ bí ẹ̀ẹ̀mejì, kọ́ dẹ̀ da ẹ lọ́lá. Irú ìgbà yẹn ò gbúdọ̀, o ò lè gbé call ìyàwó ẹ̀, torí irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, tó o bá ti ń gbé call ìyàwó, tó ti ń flaunt ìyàwó níwájú wọn, wọn ò ní help ẹ. Ṣe náà máa sọ, wọ́n máa wò pé kí ni ìyàwó ẹ̀ fi ṣorí táwọn ò fi ṣorí. Wọ́n máa wò ẹ́ pé ẹ̀ẹ́n, so àwọn fẹ́ kí ló mean? Àwọn after all, nǹkan táwọn fẹ́ ṣe fún ẹ, ìyàwó ẹ̀ náà máa jàǹfààní ẹ̀. Wọn ò ní help ẹ. O ò lè gbúdọ̀, ìyàwó tó bá ń pè ẹ́ nígbà yẹn, ò lè gbé call ẹ̀, torí ó máa padà lọ bá a nílé. So ẹ̀yin obìnrin, kò ṣe gbogbo ìgbà lọkùnrin lè gbé call yín. Ọkùnrin lè find ara ẹ̀ nírú situation bẹ́ẹ̀ yẹn, kó jẹ́ wípé ó wà níwájú aláàánú ẹ̀, tó yẹ pé ìyà ló jọ ń jẹ yín nínú ilé. Ọkùnrin yín dẹ̀ ń jáde, ó ń wọlé, ó mú tọ́rọ́ kọ́bọ̀ wálé, ó lè jẹ́ aláàánú tó ń ṣàánú fún nìyẹn. Ọkùnrin yẹn dẹ̀ lè ti notice pé each time tóun bá ti ń bá ìwọ ìyàwó ilé sọ̀rọ̀, bóyá aláàánú máa ń feel bákan bákan. Ọkùnrin tó bá gbé call ẹ̀ níbẹ̀ yẹn, orí ẹ̀ ti dàrú, inú ìyà ló máa kú sí, àtiwọ àtìyàwó yín. So tọkùnrin ò bá gbé call ẹ̀, ìgbà míì ọkùnrin máa ń wà ní tight corners tí ò ní lè gbé call ẹ̀. And it's only a stupid man ló máa ní irú opportunity tó ti jẹ ìyà, tó jẹ́ wípé gàrí gan kò lè jẹ oúnjẹ ẹ̀mẹ́ta lójúmọ́, kò lè bọ́ ọmọ, kò lè fọmọ ní school. Á wá lóun rí bàbá láyé, á wá nítorí pé òun ò fẹ́ cheat. Á wá lóun rí màmá láyé, á wá nítorí pé òun ò fẹ́ cheat, nítorí pé òun ti make oath ní court. Kò ní dá fún court, kò ní dá fún, òun ti make oath, kò ní dá fún oath. Á nítorí pé òun ò fẹ́ cheat. Me and my wife, I don't want to cheat on my wife. Ìyà ló máa jẹ́rú ọkùnrin yẹn pa. Ìyà ló máa jẹ́rú ọkùnrin yẹn pa. Irú ọkùnrin yẹn àtìyàwó ẹ̀, wọ́n lè má bọ́ nínú òṣì, torí pé you have to use wisdom and use your head. Opportunity tó lè fi, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ràn yàn lọ́wọ́.
Opportunity tó lè fi break even nìyẹn. O ti torí pé ibi tẹ̀síjọ́ tí wà àtìyàwó ẹ̀ jọ ń jìyà nulẹ̀, ẹ wá wà wá sọ pé o lose opportunity, ẹ wá ní, "I'm waiting on Lord." You will wait on Lord títí Lord gan máa fi dé, kò ní ràánú gbà. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, family bẹ́ẹ̀ yẹn, wọ́n á wait, wọ́n á wait, wọ́n á wait títí Lord gan máa fi dé, wọn ò ní rí àánú gbà. Ọlọ́run má jọ kú sínú ìṣẹ́, torí wípé nígbà míì ọ̀nà àrà ni oríṣiríṣi oore máa fi ń bọ́ sí wọn lọ́wọ́. So ìyẹn yín ọkùnrin tẹ máa ní you have a wife and being faithful, tí ẹ máa rí oore níwájú yín tó kọ̀ jẹ́ pé ṣé bó kó ni kẹ́ ẹ do lẹ́ǹkan kẹ́dẹ̀ fọ oko yín, kò kúkú ń ka mítà, kán dẹ̀ yí, kán dẹ̀ mú ìgbésí ayé yín kán yí padà sílé. Tó bá yí àwọn wèrè kan ní you are teaching them to be unfaithful. Ìgbà tá a bá wọ́n ní ọ̀rẹ́ ẹ, wọ́n ní ọ̀tá ẹ̀ sóúnjẹ olóòjẹ, ọ̀rẹ́ ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ ebi ń pa ẹ̀, ọ̀tá ẹ̀ sóúnjẹ olóòjẹ, ọ̀rẹ́ ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ ni ògbóúnjẹ kaná yìí, kò gbómi kaná débi tó máa sóúnjẹ. Oní faithful, ò fẹ́ wà faithful sí ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ dẹ̀kẹ̀ ní ò ní kọ́bọ̀ tó fẹ́ fi ràn, tó fẹ́ fi sanwó school ọmọ, tó fẹ́ fi ràn yín lọ́wọ́ yìí. Èyí tó dẹ̀ ń ṣe sí ẹ tí wò ó ṣe sí, tí ò dẹ̀ ready láti fẹ́, tó kàn fẹ́ dó ẹ lẹ́ẹ̀mejì ni, ó ready láti pa kádàrá ìgbésí ayé àtìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ dà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, obìnrin ló máa ń ṣàánú ọkùnrin. Ẹ̀yin ọkùnrin, ẹ yára yín brain. Ògúlùtù ni mo mọ̀ pé àwọn tó máa sọ̀rọ̀ á sọ̀rọ̀, I don't care. But ẹ̀yin ọkùnrin, ẹ má ti torí wípé faithful, ẹ má ti torí wípé ìyàwó kẹrẹ́yàn tó fẹ́ ṣàánú yín, àfi tẹ́ bá fẹ́ kú sínú ìyà nìkan ló kù. Ẹ rọra jídó kẹdẹ̀ yọsẹ̀. Ó fẹ́ dó yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bẹ́ẹ̀, wọn ò ní yín láti fẹ́, wọn tí ẹ fẹ́ káwọn èèyàn rí yín mọ́ wọn, wọn kàn fẹ́ dóko yín ni, kán dẹ̀ ṣàánú yín. In fact, tán bá ti ṣàánú yín gan, wọn ò fẹ́ kẹ́ túmọ̀ sàkání àwọn ọmọ. Ẹ tètè yá a dó kẹ́dẹ̀ yọsẹ̀, kẹ́ má pẹ́ ń bẹ́ẹ̀. Fún àwọn anticipated question, àwọn tó máa bí mi pé tó bá jẹ́ obìnrin ńkọ́? Obìnrin, èmi ò ní sọ pé kò ṣe because of your dignity and your pride. Èmi ò ní sọ pé kò ṣe nítorí pé you are not duty bound and it is not your responsibility to take care of the family. So tó o bá ní tó o take care family, fine. Tó o bá ní tó o bá take care family, fine. Tó o bá dẹ̀ tún ní tó o take care family, nobody will ask you. But ọkùnrin, ó ní kò ní, responsibility ẹ̀ ní láti sort fún owó. So nítorí ẹ̀, call ìsọnù tẹ máa ń sábà pè lọ́wọ́ ọ̀sán àbí call ìsọnù tẹ máa fi ń lé ọkọ yín káàkiri, ó lè ba ayé ẹ̀ jẹ́ nígbà míì. Kò ṣe gbogbo ìgbà lẹ máa máa pe ọkọ yín káàkiri, lẹ máa máa fi fóònù ṣọ́ call ńgbà míì, ó lè ba ayé èèyàn jẹ́. Ó lè jẹ́ oore tí ó ń fẹ́ tẹ ọkọ yín lọ́wọ́, call ìsọnù yẹn lè gbà dànù lọ́wọ́ ẹ̀. So tẹ bá ti pè é lẹ́ẹ̀kan tí ò ti gbé, ẹ pè é lẹ́ẹ̀kejì, kò gbé, ẹ farabalẹ̀, á pè yín padà. Torí ńgbà míì, ó lè jẹ́ pé ńgbà tí màmá aláyé fẹ́ kó já epo, màmá aláyé fẹ́ kó dòun lọ́wọ́, wọ́n lè wà lórí ibi tó ti ń dóra wọn lọ́wọ́, kíkọ́ yín máa wọlé incessantly, kó máa disturb wọn, kó máa disrupt dídó. Inú lè bí màmá tó fẹ́ ṣàánú fún. Ó mì pé ìwọ obìnrin yẹn, okórí burúkú, okó yà, ó sì kó bá ọkọ ẹ nìyẹn. Tó bá wù yín kẹ́ ní mò ń kọ́ wọn níkọ̀kúkọ̀, but obìnrin, kò sẹ́ni tó máa bí ẹ tó bá ṣe responsibility nínú ilé. So ọkùnrin, ọ̀nà pé ẹ yára yín ní brain pé òun jìyà, ìyàwó ń jìyà, ọmọ ń jìyà, ó tàsẹ̀ gbẹ̀rẹ̀ kan rí aláwo eré tó fẹ́ fún ẹ ní Honeywell, ó dẹ̀ fún ẹ ní condition pé wá, mo ṣe tiẹ̀ nì, mo kọ̀, mo ṣe tiẹ̀ ní, ó ti pẹ́ tí mo ti dókò. Ó dẹ̀ rí pé lóòótọ́ o ò ríyàn kankan pẹ̀lú ẹ̀, okó ló ń wá. Jọ, nítorí Ọlọ́run, dó bí ẹ̀ẹ̀mejì. Àwọn gógó ò tiẹ̀ fẹ́ rí ẹ mọ́, wọ́n kàn fẹ́ gbọ́ṣẹ́, wọ́n fẹ́ dókò ẹ ni, kán dẹ̀ máa bá tiwọn lọ. Má tanra ẹ, má gọra ẹ, má sọ pé má deceive ara ẹ. Àbùlera ní Africa men fi náà fi dídóbò níta ṣe. Ire o, mo sọ́lẹ̀ o, but mo mọ̀ pé mo wí ire. Ó dàbọ̀.